Ṣọ̀daràn ìjọba ṣe jẹ́jẹ́. Olóyè Sunday lẹ́ni tí mo mọ̀ tó jẹ́ ajìjàǹgbara Yorùbá tí ò fẹ́rẹ̀ jẹ́, tó ń wí fúnjọba pẹ̀lẹ́yàmẹ̀yà tó gẹ́ ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀ ní jẹkújẹ, ẹ má jẹ dágunró Ìgbò ṣeré jẹ. Yorùbá ronú.
Yorùbá, ẹ jẹ́ á ronú o. Yorùbá ronú. Kí ló ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Kí ló dé tí Yorùbá kórìíra ara wọn? Kí ló dé tó jẹ́ Yorùbá ní jẹra wọn lẹ́sẹ̀? Kí ló dé tó jẹ́ pé àwa gan ló jẹ́ pé ọ̀tá là ń bá olóyè Sunday Igboho ṣe? Kí ló dé tá a sọ olóyè Sunday Igboho dọ̀tá wa nílẹ̀ Yorùbá? Kí ló dé tó jẹ́ pé olóòótọ́ kì í lẹ́ní nílẹ̀ Yorùbá? Kí ló dé tó jẹ́ gbogbo ẹ̀dá tó bá ti dìde pé òótọ́ lòun fẹ́ ṣe, àfi kí Yorùbá mú kúrò lọ́nà, àfi kí wọ́n gé lẹ́sẹ̀? Yorùbá, ẹ jẹ́ á ronú. Gbàngbé òkè.
Ẹ má fi fẹ́ kún pàjẹ́. DSS lẹ́yìn lẹ́yìn Ìgbòho jẹ́jẹ́, ẹ wọnú gbó lọ kẹ lọ́mọ dàrán fẹ́kùn pàjẹ́. Ìjọba Nàìjà, ẹ má fọwọ́ kan Ìgbòho orí kì í sọ ọ̀daràn criminal àjìjàgbara.
Sẹ́yìn la gbọ́ pé Benin Republic láwọn fi oṣù 6, wọ́n láwọn fi oṣù 6 kún fún Sunday Igboho níbi tó wà. Ẹ bá wa bí Benin pé kí ló ṣe. Ẹni gbogbo àwọn àgbààgbà Yorùbá tí wọ́n dẹ ìkọ́ Sunday Igboho pé kí ló ṣe. Ẹ̀rẹ́ ni tí Sunday Igboho pọ́n léyìn tó tún wá fẹyín náà gé Ìgbòho jẹ. Ẹ̀rí kó burú tó. Ẹ káàbọ̀ sórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn. Orúkọ wa máa jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, mo kí yín o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò àkọ́kọ́ nínú ọ̀sẹ̀ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ mú lónìí. Fídíò tẹ́ fẹ́ wò yìí ni fídíò ọjọ́ Monday, ọjọ́ 14 oṣù kejì ọdún 2022. Fídíò ọjọ́ 14 oṣù kejì ọdún 2022. Ká tó máa bẹ́tò yìí lọ, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, bí ẹ ti ṣe ń wò mí yìí, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ ẹ máa tẹ̀ ẹ́, kẹ́ ẹ follow wa. Ẹ̀yin tẹ́ sì ń wò mí lórí YouTube, bí ẹ ti ṣe ń wò mí yìí, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí. Fẹ́yìn tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ bá mi tẹ̀ ẹ́. Bákan náà ni pé aago kan wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yìí. Aago yìí ni wọ́n ń pè ní notification bell. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ yẹn náà, ẹ rí nǹkan kan tí ó jáde, all, all. Ẹ sá tẹ all yẹn náà. Tẹ́ bá ti tẹ̀, gbogbo iṣẹ́ tí a bá ṣe sórí ìkànnì tá a wà yìí, wọ́n máa wá gbé alámì ẹ̀, wọ́n máa gbé notification ẹ̀ wá fún yín pé nínú BGI TV wọ́n tún ti ṣètò kan síbẹ̀ o, kẹ́ ẹ wá wò ó. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, a wà lórí gbàgede mọ̀ _22. Ẹ tẹ follow, kẹ́ tẹ̀lé wa ńbẹ̀ náà. Àwọn àyè yìí, tó bá jẹ́ pé ẹ ti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni o. Ẹ bá ti ṣe bẹ́ẹ̀, tẹ́ bá tuntun tẹ̀, ẹ ti unfollow nìyẹn. Ẹ má tún tẹ̀ mọ́ tẹ́ ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan. Ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò Yorùbá Nation Now. Ètò kan ní lórí BGI TV, ètò tí ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé, ètò tí máa ń sọ fún wa àwọn tó ń ṣẹlẹ̀, bóyá ó ń gbóná fẹlifẹli ni àbí tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, táwa ó ṣàlàyé ń tá a rí lé lórí. Ẹ wá nǹkan fìdílé lẹ́ẹ̀kan sí ká tàbí kẹ́ fìdílé nǹkan, kẹjá jọjẹ gbádùn ètò yìí bá a ti mú wá sétí gbọ̀nyìn. Láti jẹta ó láwuyewuye kan ti ń lọ lórí wípé àwọn ọmọ ọ̀tá Ìbàdàn, àwọn onímọ́tò, àwọn gbowó òde ní ìlú Ìbàdàn, ní garages nìbàdàn, wọ́n ní wọ́n attack àwọn tí wọ́n ṣe Yorùbá Nation, pàápàá jùlọ ẹni bá wọ aṣọ Yorùbá Nation tàbó dé fìlà Yorùbá Nation tàbí ó wọ aṣọ kan tí wọ́n ya olóyè Sunday Igboho sí, tó bẹ́ẹ̀ gẹ́ tó fi di pé wọ́n pa arákùnrin kan tí gbogbo èèyàn ń pè ní Kòkòrò. Eléyìí yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu gidi. Mo wá rò lọ́kàn mi pé kí ni tó lè ṣẹlẹ̀ gan Tí ọmọ Yorùbá ò tún ní lè fi ẹ̀dọ̀ lórí òróró nílẹ̀ Yorùbá mọ́. Àwọn ọ̀rọ̀ kan sọ pé ilé olóyè Sunday Igboho ó ní àwọn ọmọ ọ̀tá yìí lọ. Mo sì rí fídíò kan lóòótọ́, ṣùgbọ́n kò ṣeé gbé wá sórí social media. Wọ́n yìnbọn lu ọ̀pọ̀lọpọ̀ èèyàn, èyí tí wọ́n ṣe léṣe lẹ́yìn, èyí tí wọ́n ṣe léṣe nítan, tẹ́jẹ̀ ń ṣe ṣùrùṣùrù ń bẹ̀. Governor Ṣèyí Mákindé, Your Excellency sir, ní ìjọ́ kìíní àná tí wọ́n wá sílé olóyè Sunday Igboho ní July 1st, ohun tí Governor Ṣèyí Mákindé jẹ́ kó máa yé gbogbo wa ni pé àwọn DSS àtàwọn army, wọ́n ní wọ́n inform àwọn nígbà tí wọ́n dé látàbújá sí ìlú Ọ̀yọ́ State, pàápàá jùlọ sí ìlú Ìbàdàn. Ó wá ń yà mí lẹ́nu pé báwo ni DSS àti army tí wọ́n máa ṣerú iṣẹ́ tó tó yẹn nílùú Ọ̀yọ́ State, ní ìlú Ìbàdàn, tí wọ́n á dán nǹkan tó tó yẹn wò láì jẹ́ kí governor in power kó gbọ́? Mi rò pé possible. But to my dismay, Governor Ṣèyí Mákindé sọ pé wọn ò ever sọ fáwọn, wọn láwọn ò wà wíà. Nígbà náà àgbà àfiṣosùn àfipara. Àmọ́ tó tún yani lẹ́nu ni ìtó tún ṣẹlẹ̀ níjẹta àtàná yìí. Mo rí fídíò kan tí Omíyalé ṣe àti àwọn ọmọ Koiki Media, live and direct ni wọ́n gbé lọ́dẹ̀ ń pariwo. Mo dẹ̀ rí comment oríṣiríṣi táwọn èèyàn pass lórí, pàápàá jùlọ lórí fídíò tó Omíyalé ṣe. Mo rí comment lóríṣiríṣi, ọ̀pọ̀lọpọ̀ ló pùrọ́ ní, ọ̀pọ̀lọpọ̀ ní propaganda ló bá kiri, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Bó tiẹ̀ tí nǹkó jẹ́ pé àwọn tó ń criticize ẹ̀ yìí, wọn ò dé scene of the crime, wọn ò mọ kí ló ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní gáràjì náà ti jà, wọn ò délé olóyè Sunday Igboho. But to my dismay, ìwádìí ìjìnlẹ̀ fi yé wa pé fídíò ta wò yẹn, níbi tí wọ́n ti dáwọn èèyàn jókòó, tí wọ́n ti yìn wọ́n bọ̀n, tí wọ́n ń tọ́jú àwọn tí wọ́n yìn bọ̀n, wọ́n jẹ́ kó yé wa wípé ilé olóyè Sunday Igboho níbẹ̀. From a reliable source, látẹnu àwọn tí wọ́n súnmọ́ lóyè dáadáa, tí wọ́n ti jọ ń gbénu ilé yẹn rí tẹ́lẹ̀ kí wàhálà tó dé. Wọ́n jẹ́ kó yé mi yéké pé ibi inú tí mò ń wò nù fídíò yìí, wọ́n ló lọ olóyè Sunday Igboho ni. Tọ̀hún gan kan tó ṣòbí kan bẹ̀, ó ní màrí o, ó ló níbi báyìí, ó ló ní nǹkan báyìí, ó ló ní nǹkan báyìí. Nígbà tá a dẹ̀ máa wò lóòótọ́, gbogbo ẹ̀ lárí tán ṣó. Eléyìí fi yé mi wípé ilé olóyè Sunday Igboho ni. Ó dùn mí, fídíò yẹn ò ṣeé gbé sórí program yìí. Tí n bá gbé, wọ́n á flag fídíò yẹn lórí social media mi, ó dẹ̀ lè kó bá channel, ó lè kó bá channel wa. So better ká ọ̀rọ̀ àfi sílẹ̀, ká fẹnu sọ. Tẹ bá wà wọn tí wọ́n dá jókòó, tí wọ́n ń tọ́jú wọn, tiẹ̀ tó wá gbé wọn lọ sí hospital, ilé náà ti ń tọ́jú wọn, torí persecution tó wà fáwọn ọmọlẹ́yìn Sunday Igboho. Ìtẹ́mi wá fẹ́ bìjọba léèrè sà, Mr Governor, ẹ jọ̀ọ́, kí lẹ̀ ṣe Sunday Igboho sí yín gan? What has this man done wrong? Bóyá governor wa ti gbàgbé, with due respect, Your Excellency, kó tó di pé Sunday Igboho bẹ̀rẹ̀ ìjà Yorùbá Nation, wọ́n ti jẹ́ alámúlégbè tàbí ọlọ́wọ́ ọ̀tún, tàbí ká pè wọ́n ní ọlọ́wọ́ ọ̀tún bàbá Rashidi Ládọjà. Ẹni tó bá dẹ̀ wo Governor Ṣèyí Mákindé, ẹni tó gbé wọn wá, tó dúró tí wọ́n gbọ̀ngbọ̀n bí igi lẹ́yìn ọgbà, bàbá Rashidi Ládọjà ni. Tẹ́lẹ̀ fi yé wa wípé ibi tí bàbá Rashidi Ládọjà bá lọ, Ibẹ̀ náà ni Sunday Igboho máa lọ ní ìgbà náà. Ìtumọ̀ àlọ́ tí mò ń pa ni pé olóyè Sunday Igboho wà nínú ẹni tó ṣiṣẹ́ láti gbé Ẹnjìnìà Ṣèyí Mákindé dépò. Olóyè Sunday Igboho ó wà nínú ẹni tó gbé Ẹnjìnìà Ṣèyí Mákindé dé ipò yẹn. Ó wà nínú àwọn tó ṣiṣẹ́ fún Ẹnjìnìà Ṣèyí Mákindé di gọ́fúnà tí wọ́n dà yìí. Ṣó wá yẹ ká gbọ́ pé olóyè gọ́fúnà Ṣèyí Mákindé yìí ni wọ́n wá kórìíra olóyè Sunday Igboho bí ìgbà pé ata kórìíra ojú? Ṣó wá yẹ ká gbọ́ pé auxiliary tí wọ́n ló ń dalẹ̀ rú yìí, tó lọ balẹ̀ olóyè Ìgbòho jẹ́, tán tún pààyàn yìí bíi tàwọn DSS, ṣó dáa ká sọ pé ọmọlẹ́yìn gọ́fúnà Ṣèyí Mákindé ni? Jó ṣe gbọ́nà ká sọ pé gọ́fúnà Ṣèyí Mákindé ò rí nǹkan kan sọ sọ́rọ̀ Sunday Igboho láti ọjọ́ tó ti wà ní incarceration ní Benin Republic? Ṣó dáa ká sọ bẹ́ẹ̀ ládùúrú wàhálà tí olóyè Sunday Igboho ṣe kí gọ́fúnà Ṣèyí Mákindé tó di gọ́fúnà against all odds, because ruling party kọ́ ni wọ́n wà, ruling party ni wọ́n bá contest. The current governor there ò sì ti ruling party, wọ́n install opposition party síbẹ̀. Ruling party ló wà lókè, the same ruling party ló wà ní Ọ̀yọ́ State. Pẹ̀lú gbogbo wàhálà yìí, wọ́n tún sì gbéjọba yẹn fún governor Ṣèyí Mákindé. Ta ló wá yẹ kí wọ́n dúró tì? Ta ló yẹ kán nífẹ̀ẹ́? Ẹ máa ṣọ́ àwọn ẹranko, pàápàá jùlọ ajá àti ológbò tàbáwọn domestic animal bẹ́ẹ̀. Ẹ máa ṣọ́ wọn. Tẹ bá jẹ́ ẹni tó nice sí wọn, ẹni tó ń fún wọn ní nǹkan, ẹni tó ń bá wọn ṣeré, ó ń jáde, ó wọlé, ó ra nǹkan bọ̀ fún wọn. Pàápàá jùlọ, ẹ jẹ́ ká wo ọ̀bọ, ẹ jẹ́ ká wo ajá, ẹ jẹ́ ká wo ológbò. Àwọn ẹranko mẹ́tẹ̀ẹ̀ta yà máa dá àyàn mọ̀. Ẹ bá jẹ́ tó ra nǹkan fún wọn déédéé, wọ́n máa like, wọ́n máa dọ̀rẹ́ yín. Kí ló wá dé tó jáwé èèyàn? Ọwọ́ tó fún wa lóúnjẹ jẹ la tó ń gé jẹ. Láti ọjọ́ tí wọ́n ti mólóyè Ìgbòho sí Benin Republic, mi ò gbọ́ rí ibì kan kí governor Ṣèyí Mákindé jáde síta kí wọ́n wá defend olóyè Ìgbòho rí. Wọ́n feel unconcerned till now. Bókọ̀ràn yẹn, èyí tá a tún máa gbọ́ la gbọ́ yìí wípé anybody tó bá wọṣọ Yorùbá Nation, anybody tó bá dé cap Yorùbá Nation, tàbí anybody tó bá wọ aṣọ tí wọ́n ya Ṣèyí tó ya Sunday Igboho sí, wọ́n shell wọn balẹ̀ ni. A dẹ̀ gbọ́ pé the order was from Governor Ṣèyí Mákindé. Tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ sà, èmi ò confirm o, but tó bá jẹ́ bẹ́ẹ̀ sà, Your Excellency sà, ẹ̀ṣẹ̀ wo ni olóyè Sunday Igboho ṣẹ̀ yìí sà? Àbí general ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ torí 2023 ṣó lẹ́yìn náà gùn lè sà? Ṣó ṣe gbọ́ sétí wípé olóyè Sunday Igboho wọ́n tún lọ ilé ẹ̀ lọ pààyàn? Ṣó ṣe gbọ́? I was shocked even to my marrow nígbà tí mo gbọ́ pé wọ́n ti nǹkan báyìí. Mo rò pé ṣé àfọ́kù tí wọ́n bá yé ẹ̀jẹ̀ ni wọ́n tún padà lọ tún fọ́ ìtàn fi pa àwọn èèyàn bí, àbí kí ni ká pè é? My governor sir, ohun tẹ́ lè ṣe, tó bá yẹ pé ẹ mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ pé press conference, kẹ́ address àwa ọmọ yín tá a fẹ́ gbọ́rọ̀. Ẹ address ẹ, kẹ́ bá wa sọ̀rọ̀. We would like to hear from your mouth. Tó bá jẹ́ wrong allegation ni, tó bá jẹ́ òótọ́ ni, tó bá jẹ́ òótọ́, kí nídìí tẹ́ fi ṣe bẹ́ẹ̀? Kí ni Ìgbòho ṣe fún yín? Ṣé ó wà ní cell Benin, ó tún wá ń disturb yín ni, àbí kí ni ká pè é?
Ẹ bá ń gbé fídíò mi yálé sí i, ká fẹnu ara wa gbọ́ látẹnu ẹ̀. Tó bá jẹ́ pé irọ́ ni, ẹ jọ̀ọ́, kẹ́nikẹ́ni deny mi. Fídíò yìí ló cause controversy o. Ó ní wọ́n sọ pé propaganda ló bá kiri ilé olóyè Ìgbòho kọ́. Ó yá, bá ń gbé sí, mò ń bọ̀.
Ìṣọ̀kan Ọmọ Oòduà TV. Ẹ̀yin ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, junction Sókà nílé olóyè Sunday Ìgbòho ó ń gbóná jẹrẹjẹrẹ lọ́wọ́ pẹ̀lú Sanyo dé Academy Agúgù pẹ̀lú ọ̀rẹ́ méjì. Àwọn kan tá àti ẹ̀ lè ṣàlàyé bọ́n ṣe jẹ́ lọ́kànṣàdédé náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn, wọ́n dẹ̀ ń attack, wọ́n ń dojú ìjà kọ gbogbo àwọn tó bá ti wọṣọ Yorùbá Nation àbí wọ́n bá wọ vest olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àbí gbogbo àwọn tó bá ti wọ vest olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ̀mí méjì ló ti jọ́lọ́run nípè, ẹ̀mí méjì ló ti jọ́lọ́run nípè. Wọ́n sì ní wọ́n dẹ̀ láwọn ń ṣe eléyìí, àwọn ń ṣe eléyìí pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wípé wọ́n ní gbogbo ọmọ Yorùbá Nation ní káwọn pa tán, àbí ẹni tó bá ti wọṣọ olóyè Sunday Ìgbòho. Mo fẹ́ fi àwòrán tàárọ̀ yìí, mo fẹ́ fi hàn yín tádìlé ìjẹ́rìí máa jẹ́ mi nṣó, kẹ́yìn náà lè mọ nǹkan tí ń lọ. Ó ń rèé, ẹ wò ó. Lára ọmọ Yorùbá Nation tí àwọn ọmọ ìdílé ìbọn lọ́yìnbọn yìí ó tẹ́tí rí, tẹ́tí rí, ìbọn ni o, ìbọn lọ́yìnbọn o, ìbọn ni o, ṣẹ́ ti rí, tẹ́tí rí, ìbọn ni o, ìbọn ni o. Wọ́n ní gómìnà ló rán wọn ń ṣẹ́ pé gbogbo ẹ̀ máa attack ọmọ Yorùbá ibi tí wọ́n attack rí, tẹ́tí rí, ìbọn ni o. Wọ́n ní gómìnà. Ìṣọ̀kan Oòduà TV, ṣe rí ibi tá a wá bọ́rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ dé? Ó dàbí pé gómìnà yìí gangan fúnra ara rẹ̀, ẹ ti rí ibi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń ṣiṣẹ́ sí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń takò gbogbo nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú Yorùbá Nation. Ìmí ìtúnrè o, ẹ tún rí mi o, kò sẹ́ ti rí lára àwọn ọmọ Yorùbá Nation ní rí láàárọ̀. Ẹ sì ti mọ̀ pé àtàná lọ́n ti bẹ̀rẹ̀ àwàdà lápẹ́ lánàá ká tó mọ̀ wípé àwọn ọmọ Yorùbá Nation ni wọ́n attack. Sí ẹ ti rẹ́ni tí wọ́n gbẹ̀mí ti rí ní tí wọ́n sọ̀pín báyìí? Ẹnikẹ́ni ẹ̀ ń sọ̀rọ̀ yìí, junction Sókà àti Sanyo, ìbọn ń ró ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó wá jẹ́ ohun ìyàlẹ́nu wípé àwọn ọlọ́pàá náà dẹ̀ wà ń bẹ̀ láì ṣe nǹkan kan. Àwọn ọlọ́pàá wà ń bẹ̀ láì ṣe nǹkan kan, tó sì ń wo àwọn èèyàn tí wọ́n gbé ìbọn dání láì ní ọ̀sán gan. Ọ̀pọ̀ náà wọ́n wọ aṣọ tí wọ́n ya gómìnà sí lára ní ọ̀pọ̀ náà wọ́n wọ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní attack àwọn ọmọ tán bá ti jẹ́ ọmọ olóyè Sunday Ìgbòho. Nǹkan yìí ti ń lọ látànà, àtànà ló ti ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ibi tá a bá dérè o, bó bá tún ṣe ń lọ, á tún máa fi tó yín létí. Ẹ ti rí báyìí ní ìsìn, àwọn ọ̀tá Yorùbá ti ń fojú hàn. Ọ̀tá tó fojú jọ̀rẹ́ ní Ṣèyí Mákindé. Ó mọ̀ọ́mọ̀ fẹ́ fa àsíá Yorùbá Nation, ó mọ̀ọ́mọ̀ fẹ́ fà wálẹ̀ ni. Àbáwa ọmọ Yorùbá ń dákẹ́ torí wípé ká má ní wípé adojú ìjà kọ aráàlú àbí adojú ìjà kọ ọlọ́pàá ní làwa ṣe ń dákẹ́. Àlóògùn àní nǹkan kan, a máa mọ̀ pa ní ẹ̀yìn ọmọ Yorùbá. Ẹ lè ṣe ìwádìí bí mo ṣe ń sọ̀rọ̀. Ìbọn ń dún lọ́wọ́lọ́wọ́ ní junction Sókà tá a fi yà sí ilé olóyè Sunday Ìgbòho. Ìbọn ń dún bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ìbọn ń dún bẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n ń ba gbogbo junction Sókà. Anything tó bá ti ní í ṣe pẹ̀lú Sunday Ìgbòho àti Yorùbá Nation, níṣe ni wọ́n ń ba gbogbo ẹ̀ jẹ́ lọ́dẹ̀, ń sá wọn ní ṣàkúṣà. Ìṣọ̀kan Oòduà TV, ẹ máa bá ń share ẹ̀, ẹ bá ń share ẹ̀ káàkiri, ẹ bá ń share ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ilé olóyè Sunday Ìgbòho ṣá nílò kẹ́ ẹ wá dáàbò bò ó, ẹ wá dáàbò bò lé olóyè, ẹ wá dáàbò bò lé olóyè. Ìṣọ̀kan Oòduà TV, ẹ má bá ń share ẹ̀, ẹ bá ń share ẹ̀. Àmọ́ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ gbà nídìí eléyìí o, olóyè ò ní ọmọ ṣe ti ń ṣe o. Ẹ tètè fi olóyè pamọ́ síbi tá ẹ fi pamọ́ sí. Kí ló tún wá dé tá ẹ fẹ́ pa gbogbo nǹkan ní rẹ̀ run? Ìṣọ̀kan Oòduà TV, ẹ má bá ń share ẹ̀, ẹ má bá ń share ẹ̀. Èmi náà ò ní pẹ́ torí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan sáré pé ẹ̀rù ń bà mí, inú fu àyàfu lèmi náà fi ń sọ̀rọ̀. Junction Sókà ó ń ró kotákotákotákotá lọ́wọ́ báyìí pẹ̀lú ìbọn. Wọ́n sì láwọn ń ṣiṣẹ́ Pẹ̀lú àṣẹ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó pa fáwọn, àṣẹ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fáwọn làwọn fi ń ṣiṣẹ́, pé gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú olóyè Sunday Ìgbòho, káwọn rí wípé àwọn gbẹ̀mí wọn àbí àwọn bàjẹ́. Ẹ dákun o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má wòran o. Wọ́n ti fàdìsá síbi wọ́n fàdìsá sí, wọn àtún fẹ́ jásì ó sinmi o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹnjíníà Ṣèyí Mákindé ni o, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìbọn ń ró kíkankíkan ní junction Soka, junction láti yà sí ilé olóyè Sunday Ìgbòho. Àwọn ọlọ́pàá wà ń bẹ̀, àmọ́ àmọ́ ibi tí àwọn ọlọ́pàá fì sí, torí àwọn ọlọ́pàá náà ń yìnbọn sáwọn èèyàn. Ọlọ́pàá ń yìnbọn. Ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn ní junction Soka, Sanyo, Ọ̀rẹ́ Méjì, Agúgù Academy. Lọ́wọ́lọ́wọ́, ó ń gbóná yẹrẹyẹrẹ, ó ń gbóná. Gbogbo junction Soka ló ń gbóná lọ́wọ́ báyìí. Ẹ máa bá ń ṣíà, ẹ bá ń ṣíà, ẹ bá ń ṣíà, ẹ dákun, ẹ bá ń ṣíà ẹ o. Ilé olóyè Sunday Igboho.
O fẹ́ kẹ́rù ránṣẹ́ ní kankan? Bao Logistics ló lè ṣe é. Ìdákúrekú kì í ṣe tiwọn ní Bao Logistics. Baucars mọyì àsìkò ṣe é gbára léfin ní lọ́kàn balẹ̀ pẹ̀sẹ̀. Ọ̀kadà láti fi bá ẹgbẹ́ ẹrù ẹ wà níkàlẹ̀. Ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ̀ wà nílẹ̀ láti gbé ọ jáde. Kódà bí o bá fẹ́ yá. Ìyẹn túmọ̀ sí pé Bao Logistics wà. Baucars náà wà. Ìwọ sáà ti kàn sí Baucars Limited lónìí. Baucars Limited wà ní Oòduà Office Complex, Block 16, Suite 7 and 8, New Garage, Ọjọ́ta, Lagos. Ìwọ dé látòkè òkun. Ó kú ọkọ̀ tí yóò gbé ọ débi tó ń lọ. Bákan náà, wọn yóò jẹ́ ọ ní ìhó níbi yòówù ní Nàìjíríà. Pè Baucas Limited nírọ̀rùn tàbí sórí WhatsApp +2348052536443 tàbí +2348052536606 tàbí +2348052536544 tàbí +447 961693018. Lórí mobile app Bao Dispatch, lórí web app baucars.com, email support@baucars.com, Instagram @baucars_limited, Facebook Baucas Limited. Baucas, for an excellent smooth riding experience. Baucas Limited fini lọ́kàn balẹ̀ jù.
Tó omíyalé ní ìgbà náà níbi ìjẹta, òun la gbọ́ tó ń fohùn síta, tó ń pariwo. Tó yà mí lẹ́nu pé ńgbà tí ọmọ Nàìjíríà, wọ́n ní propagandist ni, propaganda ló ń bá kiri. Wọ́n ní irọ́ ni, kò sí tó jọ. Ohun tó yà mí lẹ́nu nìyí o. Àwọn ọmọ Nàìjíríà ń bo la wà? Àwọn ọmọ Yorùbá ń bo la wà? Fúlàní support ara wọn ní gbogbo ìgbà. Ẹ̀ṣẹ̀ tí Nàìjíríà ń kà mọ́ olóyè Ìgbòho lọ́rùn, ṣe bẹ́ṣẹ̀ ìbọn ni? Wọ́n ní ogan rànà àwọn bábọ̀ rẹpẹtẹ lé ẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ jù yẹn lọ. Lójú ayé wa báyìí ní Fúlàní ṣe ń gbé ìbọn kiri lójú ọ̀sán. Kódà wọ́n tún fi ń ṣe display. Kò sọ ọlọ́pàá kan tó arrest wọn. Ẹ jọ̀ọ́, ṣé DSS ò rí àwọn yẹn ni? DSS tó rólóyè Ìgbòho tó ń wá kiri, tó ní kán lọ torí ẹ̀ tì mọ́lé ní Bẹ̀nẹ̀, ṣé DSS yẹn ò rí tútà Fúlàní yìí ń pa pẹ̀lú ìbọn ni? Àbí ìran kan ga jù kan ìran kan lọ nílẹ̀ Yorùbá ni, àbí ní Nàìjíríà ni? Ṣé ó kú ẹrú kan ṣo tá a sì sọ kán fi Yorùbá sí iná, Yorùbá sì wà ní, tó tún wá jẹ́ pé Yorùbá ló máa máa tákù Yorùbá ẹgbẹ́ ẹ̀, tó jẹ́ pé gbogbo àwọn èèyàn ọ̀tá Ìgbòho tó pọ̀ jù ní Nàìjíríà yìí, Yorùbá ni? Kí ló dé? Kí lọmọkùnrin náà wá ṣe tó le tó yẹ, tó fi jẹ́ pé everybody sọ́ra wọn dọ̀tá ẹ̀, everybody sáró pé àfi dandan kó kú síbi tó wà? Ibi tẹ́ ẹ bá property ẹ̀jẹ̀ dé tó wà, ẹ̀ tún padà tún lọ rán àwọn èèyàn lọ bẹ̀. Kí ló dé? Ẹni kó lè sáré ó sáré, ẹni kó gbé tọwọ́ ẹ̀ lé ògbé lẹ̀, ẹ tún ní kó lè fòkó níṣò. Tó bá yíjú padà ńkọ́, á bùyàn jẹ. Tí súsọ̀hún súsọ̀hún bá sún kò gírí, á bùyàn jẹ. Ọ̀rọ̀ yìí sú ọmọ Yorùbá bọ̀. Kí la gbé, kí la jù? Èwo la tún ti lọ? Èwo la dé tún lọ pààyàn again? Kí ló le tó yìí? Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ tó wá le tó yìí tí hatred fi wá tó yìí fọmọkùnrin náà? Kí ló dé tí hatred tó yìí fún?
Yorùbá kan ṣo iná ló ti Abíọ́lá dẹnu kú. Wọ́n ti débẹ̀ tó ya yọsẹ̀, àfìgbà tàbíọ́lá rí kú hẹ́ńbẹ̀. Yorùbá kan náà yìí ló tàwó lọ́wọ́ mọ̀lé títí tọmọkùnrin ọ̀hún fi kú, ẹ̀jẹ̀ ò gbádùn. Ìgbò wá kú tán 1987, wọ́n wá lọ ń bẹ́rí bí òkú ẹ̀. Kí lorúkọ bàbá ìgbà Lánrewájú Adépọ̀jù, ó fi kọ, ó fi kéwì ìgbà yẹn. Ìgbà yẹn lẹ wá sọ di hero. Ẹni tẹ́ immortalize láyé ẹ̀, tẹ́ wá immortalize ẹ̀ gbọ́ òkú tán. Ẹni tẹ́ ẹ̀ rí bí hero gbà tó kú, ẹ̀ tó wà láyé, tẹ́ wá immortalize ẹ̀ gbà tó kú tán. We need to talk, we need to think. Yorùbá, ó ti pọ̀ jù. Fúlàní ṣojú wa gbébọn, wọ́n ṣojú wa display bọ́n bó ṣe wù wọ́n. Àìmọye àìmọye fídíò tí mo ti rí dànù. Wọ́n arrest wọn, DSS rí fídíò wọn lọ́bẹ̀ kan lọ arrest wọn ni o. Àwọn ní license to kill, wọ́n ní license, they have gun license, they can carry license broad daylight, they can carry gun broad daylight. Wọ́n bí Yorùbá rè, pistol lásán kí Yorùbá mú dání, wọ́n á charge ẹ̀ fún unlawful possession of arms. Òfin tó máa fi gbé nìyẹn, unlawful possession of arms. Bó ló ti rí? Ṣùgbọ́n AK-47 àtàwọn sophisticated weapons tí Fúlàní gbé broad daylight, wọ́n free láti gbé, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Ẹ wo example tí mò ń sọ rè, ẹ wo tútí kódà obìnrin bìnrin. Àmọ́ fídíò tàti rí táwọn ọmọ kéékèèké tí wọ́n gbébọn fún wọn tó operate ah ní Nàìjíríà kan ṣo yìí. Ara kan rè bẹ́ẹ̀ bá ń gbèsè ẹnjìníà.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀.
Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited. Ìrìn àjò dìrọ̀.
Èmi ò mọ bọ́bọ́ ṣe ṣorí tí náà kí ò ṣe o. Mi ò mọ bó ṣe jẹ́ o. Mi mẹ̀ṣẹ̀ tó lóye Ìgbòho ṣẹ̀ tó le tó yìí o. Mi ò mọrú ọ̀tá tí wọ́n ń bá ṣe tó le tó yìí. So nísìn, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí láti wọ aṣọ Yorùbá Nation, ìdájọ́ ikú ló kàn fún wọn. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí láti dé fìlà face cap tó jẹ́ pé flag Yorùbá Nation ni wọ́n fi sí, ó ti di dandan báyìí, àfikán yìnbọn pa wọ́n. Ó dà, ẹni bá wọ singlet tó jọ lóyè Ìgbòho ni wọ́n kàn yà sí lásán, àfi kí wọ́n mú balẹ̀. Gbogbo òfin yìí ó múlẹ̀ lọ́yọ̀ State. Kó tiẹ̀ má jẹ́ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀, Your Excellency sir, Governor Ṣèyí Mákindé, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ jáde, kẹ́ ẹ jà fitafita fọlọ́yè Ìgbòho ládùrú kan tọmọkùnrin ṣe nínú election yìí. Tòró dá mi lójú pé bí bàbá Rashidi ṣe, bí bàbá Rashidi Ládọjà mọ́ ṣe ń gòkè lólóyè Ìgbòho á máa gbalẹ̀, torí loyalist wọn ni nígbà yẹn, ara àwọn boys wọn ni nígbà yẹn. Mo dẹ̀ mọ̀ pé tó á ti forí ṣe fọrùn ṣe ni kẹ́ ẹ tó di governor. Báwo lẹ ṣe wá fẹ́ san lẹ́sùn ẹ̀ padà? Àní àwọn ẹranko, téèyàn bá ṣe dáadáa sí wọn, wọn á máa mọ ojú èèyàn, wọn á máa sọ ẹ máa rí ìfẹ́ wípé ẹran yìí, ẹranko yìí mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun, òun náà dẹ̀ ń fífẹ́ hàn sí mi. Nígbà tá a wà kékeré, a wo fídíò kan, fídíò àwọn Indian ni wọ́n pè ní Teri Mahabaniyan. Ajá ni máa ń sìn, ó dẹ̀ ṣe dáadáa sí ajá yẹn. Wọ́n wá pa ìyàwó ẹ̀, wọ́n pa olówó ẹ̀. Ajá yẹn dẹ̀ fojú ẹ̀, ó fojú ẹ̀ ya fọ́tò gbogbo àwọn tí wọ́n pa olówó ẹ̀ yẹn. Ó dẹ̀ make sure pé òun lọ pa wọ́n ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ajá ló gbẹ̀san fọ́gà ẹ̀, nítorí wípé ọ̀gá fìfẹ́ hàn, ọ̀gá ṣe dáadáa sí. Àwọn ẹranko, wọ́n dá ẹni tó ń ṣe dáadáa sí wọn mọ̀ nínú ẹ̀dá èèyàn, but ẹ̀dá èèyàn ò mọ ẹni tó ṣe dáadáa sóhun rí. Tó bá ti di pé bóyá ọ̀rọ̀ dàrú, ó máa yíjú ni. Kí ló dé? Governor wa sọ pé àwọn ò mọ̀ nígbà tí àwọn army dé àti àwọn DSS. Bóyá àwọn tún wá mọ̀ nígbà táwọn auxiliary náà tún ṣọṣẹ́ tó ń ṣe, because èmi expect kí governor ti ọ̀rọ̀ yìí bóyá jẹta, ó yẹ kán ti ṣe press conference, ó yẹ kán ti pe press, kán ti address ọmọ Ọ̀yọ́ State lórí ọ̀rọ̀ yẹn. Bó ṣe rí gan náà rè nígbà tí gangan tá a pariwo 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 kó tó di pé governor accept pé lóòótọ́ lẹ́nìkan jẹ́ wákìlì kan tó lọ bẹ̀ létà létà, lẹ́yìn tí wákìlì ti pa kúkúrú, tó ti pa gúngùn, tó ti pa ọkùnrin, tó ti pa obìnrin, tó ti ṣàìmọye ọṣẹ́, governor wa ṣẹ̀ṣẹ̀ gbà pé lóòótọ́ ni. Wọ́n kọ́kọ́ sọ pé àwọn kò sí tó ń jẹ́ wákìlì tẹ́lẹ̀. Èmi tí mo gbé fídíò ẹ̀rí gbà yẹn, èmi tí mo gbọ́rọ̀ wákìlì sáyé rè gbà náà, governor immediately ni wọ́n ti tákù mi pé kò sí tó ń jẹ́ wákìlì. At the end of the day, wọ́n accept kan tó lọ sí gàngàn. Wákìlì ọ̀hún ṣèbó ni wọ́n tún ti lọ mọ̀mọ́ escape yẹn nínú cell làwọn ẹgbẹ́ ti lọ gbé jáde yẹn. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Gbogbo èèyàn tó pa ó pa gbé, ó pa wọ́n gbé. Ṣé kí gbogbo Yorùbá fọwọ́ lẹ́rán ká dákẹ́, ká máa wò kíyà tó ń jẹ Yorùbá máa jẹ Yorùbá lọ? Ṣó tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀?
Gbogbo governor sí South West, ẹ sà, gbogbo yín, ẹ dá wa lóhùn. Ṣé kó ní kálukú dákẹ́, kí wọ́n máa pa kúkúrú pa gúngùn, ká fọwọ́ lẹ́rán, ká máa wò, kẹ́bà má sọ wá di terrorist, kẹ́bà má sọ wá dọmọ ọ̀ta? Ẹni tó bá pa kó máa ké lábẹ́ aṣọ. Ẹni tó bá ti pa yẹ́ ẹ̀, pa bàbá ẹ̀, tàbí wọ́n pa kan náà ọmọ ẹ̀, àbí wọ́n jí wọn gbé, wọ́n gba 250 million mọ̀ ṣe ń gbà, kó yá máa fi ṣoṣù, kó máa fi para, kẹ́bà máa tag ẹ̀ ní terrorist. Ṣé ká ṣe bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ló dáa ká panu mọ́? Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ìdùnnú yín níbi tó lóye Sunday Igboho wà bí? Ó dá o, bọ́ba yóò rí wa kedere ní tọ̀run wò wá o. Àwọn kan ti wà nípò yẹn rí lánàá, níbo náà wà? Ẹ̀yin náà bíra yín. Your Excellency sir, ẹni tẹ́ ẹ gba ipò lọ́wọ́ ẹ̀, Àjìmọ̀bí, níbo ló wà? Ẹni tó bá yín du governorship kó tó di post step down fún Adébáyọ̀ Pẹ̀kẹlẹmẹ́s, níbo ni tọ̀hún wà? Àlàó Akálà. Má fọ̀rọ̀ yọ̀mí, gbogbo wa là ń lọ, oníkálukú ló sì ń lọ pò yẹn. Àmọ́ ká tó débẹ̀, kí la fẹ́ sọ? Kí là ń dìdà rí mẹ́rù? Èmi túlé mo tọ́nà o. Mi ò rí ẹ̀ṣẹ̀ tó lóye Ìgbòho ṣẹ̀. Mi ò rí pé yẹ ó deserve kó wà nírú ibi tó wà ẹ̀. Injustice of highest order tó fojú hàn ó níbi tí wọ́n lọ tì mọ́ yẹn. Nínú constitution United Nations ló wà pé kéèyàn seek asylum nígbà tó bá rí i pé place of residence kò wà secure fóun mọ́. You can seek asylum in any country. Tí country yẹn bá dẹ̀ ti accept, àwọn ọmọ máa take care gbogbo jíjẹ mímu, everything ẹ̀. Gbà téèyàn wá lọ, tó kàn fi tó fi Benin ṣe transit, tẹ arrest ẹ láti July, tó ṣe gbọ́ sétí, no trial, nothing. Ẹ ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ẹ sọ pé nǹkan báyìí ló ṣe fún lu yín. At the time ọkọ parọ́ pé ẹ fake passport ló mú wá. At the end of the day, a rí pé kì í ṣe fake passport, passport Nàìjíríà ló mú dání. Kò ṣẹ̀ṣẹ̀ kankan tẹ́ ẹ lè sọ pé ó ṣẹ̀. Ẹ kàn lu ọwọ́ agbára. There is no permanent champion, there is only current champion. Bẹ́ẹ̀ bá lọ́dún 4 tán, tẹ́ tún l'opportunity ọdún 4 sí, ṣe bó dọdún 8. Lẹ́yìn ọdún 8 ńkọ́? Wọ́n á fún yín ní former, wọ́n á fi former kóyè yín, ẹ máa jẹ́ former governor. But nígbà tẹ́ wà governorship, kí lẹ gbáyé ṣe? That history will not live. You will have left your office, but the history will not live. You shall live by the history till you die. Even after your death, the history shall continue till eternity. Ẹ mọ̀ gbàtà Ajímọ̀bí ti kú, ó ti lọ 2 years sísìn. The history of what he did is still ruling, is still going on. Ó sì wà nù brain àwọn èèyàn, wọn ò gbàgbé. History lẹ́kọ̀ọ́ yìí sá o. Àti gbogbo ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá, ìtàn ni gbogbo yín fọwọ́ ara yín kọ́lẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tínú yín dùn sí due to pé ẹ fẹ́ gbàpò tí 2023, tínú yín wá dùn sí pé olóyè Ìgbòho tó yẹ kó jẹ́ stumbling block, wọ́n ti bá yín tì mọ́bì kan. Ìtàn ni gbogbo yín kọ́lẹ̀. Ọba tó jẹ tìlú fẹ̀, ìtàn ò ní gbàgbé ẹ̀. Ètò dẹ̀ jẹ́ tìlú dàrú, ìtàn ò ní gbàgbé òun náà. Tó bá sọ̀rọ̀ Lísàbí nílùú Ẹ̀gbá, àwọn èèyàn máa ṣàdúrà fún. Tó bá sọ̀rọ̀ Basọ̀run Gáà lọ́yọ̀ọ́ ńkọ́, ṣé wọ́n ṣàdúrà fóun náà? Àbí tó bá sọ̀rọ̀ Ẹfúnṣetán Aníwúrà, ṣáyé á ṣàdúrà fún? Èyí tá a bá ṣe lé ní ìtàn ní lọ́la. Tá a bá ṣe lé ní ìtàn ní lọ́la. Ayé ń wò wá o, ọ̀run náà ń wò wá. Ọmọ ọlọ́mọ tó tún gbẹ̀mí mì lójijì láìrò tẹ́lẹ̀, Ìyẹn náà tún ti kú gbé. Ó di 3-0. Lórí kíni? Lórí páwọn èèyàn ń bẹ̀rù ẹ̀, ọ́n bèrè fẹ́ tọ̀ wọ́n. Bọ́ba yóò lè mú yín, tọ̀run ń wò yín o. Ẹ mọ̀ ń pa ẹ̀, ẹ mọ̀ ń pa ẹ̀, Ọlọ́run rí o. Wàláì, kò sí, kò ń sọ̀rọ̀ ẹnu. Governor Ṣèyí Mákindé ló yẹ kó jà jù lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ìdí ni pé ọmọ state wọn ni, state wọn ló ti wá. Káwọn èèyàn máa ní ìbá ti rí wọ́n jẹ́ ọmọ state wòjó ní governor ẹ̀. And aside from kó jẹ́ ọmọ state yìí, ó wà nínú àwọn tó ràn yín lọ́wọ́ tẹ́ fi dépò tẹ́ wà yìí. Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ jà on his behalf jù. Nǹkan tó ṣe ò tí kọjá constitution. It is still in the constitution to ask for memorandum, to demand for a memorandum, referendum. Kó pọ́jú, ó wà ní constitution Nàìjíríà, ó wà ní constitution United Nations. Òfin gbà wá láyè láti béèrè fún referendum. Tábà tí rí pé there is no more confidence in the constitution of the land. Tábà dẹ̀ kọ́ ọ́dà tí UN bá condone referendum fún wa, tí yes Yorùbá Nation bá jẹ lọ, ẹ fún wọn láyè, ẹ jẹ́ kó lọ ṣe Yorùbá Nation wọn. Tí no bá pọ̀ ju yes lọ, ẹ mọ̀ pé wọ́n sì fẹ́ wà ní Nàìjíríà nìyẹn. Ẹnu kẹ́ ẹ̀ tún bí tẹ́ ẹ bá mọ̀ kó bàjẹ́, ẹnu kẹ́ ẹ̀ tún ṣe ni. Ká dẹ̀ máa kọ́ ọmọ lùbọ́ kiri. Ṣé ìyà tó jọmọ Yorùbá kiri ayé ni ká sọ? Láìpẹ́ yìí, mo rí fídíò Saheed Ọmọ Bọ́tà táwọn South Africa lọ sun ọ́fíìsì wọn. Wọ́n á kàn déédéé jí làárọ̀, ẹlòmíà kàn déédéé jí làárọ̀, agbára ẹ̀ nú ìyà kò dẹ̀ lágbára torí kìí ṣe ìlú bàbá ẹ̀. Ẹ bá dé Dubai, ẹ bá bá àwọn ọmọ Arab ṣe chance Nigerians tí Dubai tó wá kéré. Ẹ lọ sí Oman, ẹ lọ sí Oman, wọ́n kàn sọ, wọ́n sọ ọmọ Nàìjíríà míì di ajá. Wọ́n á kí wọ́n mọ́lẹ̀, àbá wọn sùn bó ṣe wù wọ́n ni, tí ó sẹ́ tó fẹ́ mú wọn. Ẹ jọ̀ọ́, ṣé ká máa gbé gbèsè ayé yìí lọ? Ọmọ Yorùbá wà ní ìnira day in, day out. Ìlú ò ṣe é gbé, ìlú ò fararọ. Ṣé ká máa gbé lọ bẹ́ẹ̀? Táwọn kan bá dẹ̀ dìde tí wọ́n wò pé wọ́n láwọn táwọn tó ka wọn kù, ó ní pé ẹ jẹ́ á béèrè fún referendum, ẹ jẹ́ ká secede ara wa from the country. We need to stay alone, we need to stand alone. Ó wà ní òfin. That's why tí wọ́n bá ti violate the limit laws of the land. Èmi ò rò pé gbogbo orú treatment tá melt yìí, I don't think it is normal. Àwọn tó pa yẹn sí, àwọn tó ṣe léṣe, ẹ ti ṣe gbé, kò sẹ́ni tó lè bí yín léèrè. Béèyàn ò bá ṣọ́ra gan, tó bá sọ́jú ẹ̀ nìkan lọ gbé torí ẹ̀yìn lẹ wà ń bẹ̀. Ṣe bọ́dún 8 máa pé láyọ̀? What goes up must come down, tí ká máa sọ nìyẹn. Ẹ jọ, ẹ já sí mẹ́dọ̀, ẹ já tẹ̀jẹ́jẹ́ o, torí pé ayé tá a wà, ilẹ̀ yọ̀ o. Fortunately, ilẹ̀ tó yọ̀ ni wọ́n pè lọ́yọ̀ọ́. Ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́ o. Àdúrà mi sọ́lọ́hún ó ní pé Sunday Igboho, ní agbára Ọlọ́run ọba, kò ní kú sí. Kíní kan kì í kú sóko wa jẹ. Igboho ní kú síbi tó wà ní lágbára Ọlọ́run. Ọlọ́run lọ fi kọ́ lẹ́kọ̀ọ́ sí ni. Àwọn ẹ̀kọ́ kan wà téèyàn ò ní kọ́ tán. Àwọn kan dẹ̀ wà jẹ́ pé ìyà ìnira ló máa fi kọ́. Àwọn kan wà tó jẹ́ inú gbẹdẹmukẹ ló ti máa kọ́. Ìtọ́lọ́fẹ́ fi kọ́ Ìgbòho lẹ́kọ̀ọ́ ló fi kọ́ yìí. Òun ló wá mọ̀rú ẹ̀kọ́ tó ń kọ́, òun ló mọ̀rú iṣẹ́ tó ń fi ṣe. Tó dé mi lójú ni pé kò sí ìkà nínú orúkọ Ọlọ́run. Gbogbo orúkọ Ọlọ́run tí mo mọ̀, kò sí ìkà ń bẹ̀. Pé ká sọ pé Ọlọ́run yẹn ọba ìkà ni, rárá o, mi ò rí o. Ọlọ́run á yọ́nú sí wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, lórí YouTube, mo fẹ́ kẹ́ ẹ bá mi kọ́ńtẹ́yìn náà rí sí tó ń ṣẹlẹ̀ yìí sínú comment. Ẹ dẹ̀ bá mi share fídíò yìí.
Torí pé káwọn èèyàn wò kí wọ́n comment sí pé ntẹ́mi náà rí sí rèé. Ẹjọ́ ìbéèrè mi ni pé ṣé ká máa bá a lọ báyìí? Ṣé ká panumọ́ láti máa sọ̀rọ̀, ká bẹ̀rù wípé wọ́n lè wá gbé wa lẹ́ni time? Láago 3 lágbára Ọlọ́run, 3 ọ̀sán èní, 3 ọ̀sán Nigerian time lọ́sàn-án yìí, ẹ pàdé mi fún ìṣẹ̀lẹ̀ ńlá. New update tún ti jáde lórí Timothy Adégòkè lágbára Ọlọ́run. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo fídíò yìí, gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ wá máa fàdúrà ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ dúró ti ilẹ̀ Yorùbá, ẹ má jà kàn kó ń bẹ́ o. Ní tó bá máa dáa, ó gbọ́dọ̀ rí bó ṣe rí, torí pé ẹni bá máa ga ẹ̀sìn àti rín. Ẹ jẹ́ ká ní faradà, ká má jákọ̀, ká ṣáà máa bẹ̀ lọ́hùn, ká sì máa ṣe dáadáa, ká máa gba rìsíìtì nítorí ọjọ́ ìṣirò. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Lẹ́ẹ̀kan sí ní aago 3 ọ̀sán yìí, ẹ pàdé mi live and direct lórí ìkànnì yìí, ibi tá ti máa sọ̀rọ̀ new update lórí Timothy Adédoyin, lórí Timothy Adégòkè àti Abrahamu Adédoyin lágbára Ọlọ́run láyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.